Ọ̀rọ̀ àṣẹ. Abá ogun ayé ẹ̀ wíjọ. Evangelist Israel Olúwaṣeun Akínwándé lọ́lọ́run ń lò lórí wákàtí ọ̀rọ̀ àṣẹ ní Kaftan Television Yorùbá channel 132, gbogbo ọjọ́ ìsinmi bẹ̀rẹ̀ látagogo 4:30 ọ̀rọ̀ ajáde. Ìyìn ọlá ògo ni fún ọ, agbára àti pàjẹ́ tirẹ̀, ẹgbẹ̀rún àwọn kò tó yìn ọ́, àwọlé àjùbà rẹ̀. Kò sùn wá láti máa kọ́ orin tí ìgbàanì. Ògo fọlọ́run, hallelujah. A ò fi ìgbàgbọ́ kọrin náà sókè kíkan. Ògo fọlọ́run, hallelujah. Aṣẹ́gun àti àjògùn ní àjẹ́ nípa ẹ̀jẹ̀ Kristi àní ìṣẹ́gun. Ọlọ́run bẹ fún wa, kì yóò ṣubú. Kò sógun tó lè borí agbára rẹ̀. Bẹ́ẹ̀ ni, aṣẹ́gun àti ajogun náà la jẹ́ nínú Jésù Kristi. Gbogbo yín pátápátá tí ẹ tún ti darapọ̀ mọ́ wa ní wákàtí àti àkókò yìí, gbogbo yín náà ni mò ń kí pé a kú àmójúbà àkọ́tún ètò wákàtí ọ̀rọ̀ àṣẹ pẹ̀lú bàbá wa nínú Olúwa, Evangelist Israel Olúwaṣeun Akínwándé, tí Ọlọ́run ń lò fún ètò yìí, tí Ọlọ́run ń lò fún ẹ̀yin gan tẹ́ ẹ wà ń lé, nítorí pé ojoojúmọ́ náà là ń gba ẹ̀rí wípé Ọlọ́run ń ṣe ribiribi. Mo sì ń gbàdúrà ní pé Ọlọ́run á túbọ̀ máa lò wọ́n, Ọlọ́run á túbọ̀ máa fún wọn ní agbára fún agbára. Ọlọ́run náà á wá bẹ́ á túbọ̀ máa ṣe iṣẹ́ tiẹ̀ síwájú àti síwájú sí nínú ayé tìyín náà. Mo fẹ́ lè kí yín kó àmójúbà. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ kí ekulé gbọ́ kó sọ fún toko. Gbogbo yín pátápátá mo ti máa ń sọ fún yín, ẹ bá mi tètè tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ní kákàkiri sí àwọn olólùfẹ́ yín pé káwọn náà tètè ṣí móhùnmáwòrán wọn sí Kaftan Television Yorùbá channel 132 lórí Star Times. Gbogbo yín pátápátá, ẹ mọ àwọn ibi tí ẹ tún ti máa ń wò wá live ní online. Ẹ tètè tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ nítorí pé ogun máa tún ṣẹlẹ̀ ní ìdè máa já. Bàbá wa ti wà ń kalẹ̀, wọn ti wà níbí. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò sá.
Àǹtí Ọlá, ẹ káàsán o.
Ẹ rọra sá.
Ọlọ́run á gbàdúrà yín o.
Àmín Jésù.
Àánú Olúwa fọhùn fún yín.
Àmín Jésù.
Mo gbàdúrà fún yín níwọ̀nba èyí tó kù kí ọdún yìí fi parí. Gbogbo ire àtèyí tẹ́ retí àtèyí tẹ́ ò retí.
Hey!
Torí pé Ọlọ́run ló ń pè ní Ọlọ́run aláṣepé.
Ọlọ́run aláṣepé.
Lórúkọ Jésù, Olúwa máa ṣe fún yín.
Àmín Jésù.
Mo gbàdúrà fún iléeṣẹ́ Kaftan TV, iléeṣẹ́ yìí ò ní jóná.
Àmín Jésù.
Iléeṣẹ́ yìí ò ní wálẹ̀.
Àmín Jésù.
Gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ yìí, lórúkọ Jésù, òkè òkè ló máa máa lọ.
Àmín Jésù.
Ìrànwọ́ Ọlọ́run máa dìde fún yín.
Àmín Jésù.
Àánú Olúwa máa fọhùn wọn.
Àmín.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín.
Gbogbo aráalé, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, àtọkùnrin àtobìnrin, àtọmọdé àti àgbàlagbà, àṣẹ ọ̀rọ̀ ni mo bá wọlé lónìí.
Yes, bẹ́ẹ̀ni. Hey, ọwọ́ àṣẹ ni bàbá bá wọlé.
Òun ni wípé iyì tó kù kí ọdún yìí fi parí, ẹ ní bá wọn kígbe oró.
Oh yes. Àmín Jésù.
Ní èyí tó kù kí ọdún yìí fi parí, ohun tó ń múni tó ń káwọ́ sórí fẹsẹ̀ jọlẹ̀, lórúkọ Jésù, gbogbo ẹ̀yin tẹ́ ẹ rí àmì yìí ṣe ni o, lórúkọ Jésù, kò ní jẹ́ ti yín o.
Olúwa o, Jésù. Àmín Jésù.
Èyí tó kù kí ọdún yìí fi parí, ìrànwọ́ Ọlọ́run ó máa dìde fún yín.
Àmín Jésù.
Orin ni mo fẹ́ fi káńdì.
Yes sir.
Orin yẹn ni pé ọdún lọ sópin o, bàbá rere, bàbá má ṣọ́ wa o tọmọtọkọ, ohun tí ó ń pani lẹ́kùn o lọ́dún tuntun máa jẹ́ kó ṣẹlẹ̀ sí mi o.
Bàbá rere.
Gbogbo ẹ̀yin tẹ́ rí àmì ṣe lónìí, mo gbàdúrà, ohun tó ń pani lẹ́kún ní ọdún tuntun, ohun tí ò kí ń jẹ́ kí èèyàn fi kéèyàn ṣe ọdún ayọ̀, mo gbàdúrà lónìí lórúkọ Jésù ti Násárẹ́tì, kò ní jẹ́ ti yín o.
Àmín Jésù.
Ohun tó ń pè ní ìbànújẹ́ ọdún, ìbànújẹ́ òpin ọdún, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ń rí àmì ṣe, lórúkọ Jésù, kò ní wọlé tọ̀ yẹn.
Ẹ o. Lórúkọ Àmín Jésù.
Àdúrà máa pọ̀ lénìí.
Àdúrà ni.
Ṣùgbọ́n ohun kan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lénìí ká tó gbàdúrà ni pé ìgbàgbọ́ láti là á já.
Ee, ìgbàgbọ́ láti làjá.
Ìgbàgbọ́ láti là á já. O nílò ìgbàgbọ́.
Níwọ̀nba èyí tó kù kí ọdún yìí fi parí, o nílò ìgbàgbọ́.
Ó nílò ìgbàgbọ́.
Ìgbàgbọ́ láti làájá.
Ìgbàgbọ́ láti làájá.
Ìgbàgbọ́ láti gba ẹ̀tọ́ ènìyàn.
Hey.
Ìgbàgbọ́ láti ṣe rere.
Olúwa o.
Ìgbàgbọ́ láti dé ibi gíga. Kí lohun tó ń wojú Ọlọ́run tàbí tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run fún?
Kábíyèsí o.
Mo sọ pẹ̀lú àṣẹ ní orúkọ Ọlọ́run àwọn ọmọ ogun, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì.
Kábíyèsí. Orúkọ Ọlọ́run Oh, yes.
Gbogbo ẹ̀yin tẹ́ rí àmì ṣe, ìrànwọ́ máa dìde fún yín.
Bàbá o. Àmín Jésù.
Kí ni mò ń sọ?
Yes, sir.
Ó ní wípé gbogbo nǹkan tó o bá ń wojú fọ́nà sí, ní ìgbàgbọ́ wípé ó máa ṣeé ṣe.
Oh, yes.
Ó ní ìwé Hébérù yẹn, ẹ bá mi ṣí ìwé Hébérù yẹn, ìwé Hébérù orí 6, ẹ bá mi kà ẹ láti ẹsẹ̀ 11. O nílò ìgbàgbọ́ láti ohun tó ń wojú Ọlọ́run fún yẹn kò gbọ́dọ̀ di next year.
Oh, yes.
Ọdún yìí náà ni, ọdún yìí ni ọdún ìdáhùn rẹ.
Ọdún yìí ọdún ayọ̀.
Bẹ́ẹ̀ ni, ọdún yìí ni ọdún èsì ayọ̀ ẹ.
Ẹ o.
Ọdún yìí ni Ọlọ́run ti dá májẹ̀mú pé òun máa ṣe ẹ́ lóore.
Oh, yes.
Kò ń ṣe next year.
Hébérù orí 11, ẹsẹ̀ 6.
Kí ni nǹkan tó sọ? Ẹ Wá ẹsẹ̀ 6, kí ló sọ?
Ó ní ṣùgbọ́n.
Ó ní ṣùgbọ́n.
Láìsí ìgbàgbọ́.
Máyàdàbà sàkádà, ẹ gbọ́ nǹkan tí Bíbélì sọ mẹ́yẹn, láìsí ìgbàgbọ́.
Kò ṣeé ṣe láti wù ú.
Kò ṣeé ṣe, o ò lè rí nǹkan gbà lọ́wọ́ ẹ̀ tó o bá ti ní ìgbàgbọ́.
Hey.
Kò ṣeé ṣe láti wù ú.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀, mo ń gbọ́ yín.
Nítorí.
Nítorí wípé.
Ẹni tí ó bá ń tọ̀ Ọlọ́run wá.
Ẹni tó bá ti tọ̀ Ọlọ́run wá.
Kò lè ṣàìgbàgbọ́ pé ó ń bẹ.
Tó o bá ti ń ké pe Ọlọ́run, tó o bá ti ń gbàdúrà, ìgbàgbọ́ ẹ gbọ́dọ̀ wà nínú Ọlọ́run wípé pẹ̀lú Olúwa ohun gbogbo ní ṣe, pé ó ń bẹ, ó ní agbára, ó lè ṣe ohun gbogbo. Òun ní Ọlọ́run tí gbogbo ipá àti agbára ń bẹ lọ́wọ́ rẹ̀. Ó nílò láti ní ìgbàgbọ́. Kí ló ń wojú Ọlọ́run fún láti January títí dé àkókò? Ìrètí ẹ wá pin, ó wá rò pé bẹ́ẹ̀ ló ṣe fẹ́ parí ẹ̀. Ọlọ́run ní sọ fún ẹ lọ́sàn-án yìí wípé ó ò ní parí ẹ̀ bẹ́ẹ̀ o, ó máa parí ẹ̀ dáadáa.
Oh, yes.
Èyí túmọ̀ sí pé ọdún yìí, ọdún ayọ̀ ló máa jẹ́ fún ẹ.
Amen.
Èyí túmọ̀ sí wípé gbogbo ohun tó ń wojú Ọlọ́run fún, kí ọdún yìí tó parí, Ọlọ́run máa ṣe fún ẹ.
Àmín Jésù.
Ẹ bá mi kà á síwájú, kí ni nǹkan tó sọ ń bẹ̀?
Àti pé òun ni olùṣẹ̀san fún àwọn tí ó fi ara balẹ̀ wá.
Òun ni olùṣẹ̀san fún àwọn tó farabalẹ̀ wá. Èyí túmọ̀ sí pé tó o bá ti ké pé, ìwé mọ́ ó ní ké pé òun yóò sì fi ohun àrà, ohun ọ̀tun, òun ó sì ṣe é fún ẹ. Tó o bá ti ké pé, àwọn tó bá sàtọ̀ Olúwa, ẹni tó bá ti ké pé Olúwa, òun ni Olúwa ń dáhùn, ló ń dá lóhùn. Ó di àṣẹ lọ́sàn-án yìí, gbogbo ohun tó ń béèrè, tó ń bẹ̀bẹ̀ fún, tó ń gbàdúrà fún, tó ń wojú Olúwa fún láti ọjọ́ tó ti pẹ́, tó o bá ti ṣàmì lọ́sàn-án yìí, Olúwa máa dẹ́ ẹ lóhùn.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Òun ni wípé number one, ohun tó lè ran ìgbàgbọ́ ẹ lọ́wọ́ ni wípé wá Ọlọ́run.
Wá Ọlọ́run.
Ké pe Ọlọ́run.
Ké pe Ọlọ́run.
Nígbà tí ó lè dá ẹ lóhùn, wá Ọlọ́run, ké pe Ọlọ́run. Tó o bá ti ké pe Ọlọ́run, Ọlọ́run máa dá ẹ lóhùn.
Oh, yes.
Òun ni pé òun ni olùṣẹ̀san, òun ni olùdáhùn fún àwọn tó farabalẹ̀ wá. Ṣé ìwọ ké pè? Ṣé o nígbàgbọ́ nú ẹ̀ ńgbà tó o bá ké pè? Àwọn kan pè é, ó dẹ̀ dá wọn lóhùn. Mo sọ pẹ̀lú àṣẹ lórúkọ Jésù ti Násárẹ́tì, Ọlọ́run máa dá ẹ lóhùn.
Àmín Jésù.
Èyí túmọ̀ sí wípé o nílò láti ké pe Olúwa, o nílò láti pè é, o nílò láti sìn ín, o nílò láti pè é. Nígbà tó o bá pè é, nígbà yẹn ló máa dá ẹ lóhùn. Tó o bá ti pè é, nígbà tó o bá ti pè é, ó máa dá ẹ lóhùn. Olúwa máa dá ẹ lóhùn.
Àmín Jésù.
Kọ́dún yìí tó parí, mo sọ ní orúkọ Ọlọ́run àwọn ọmọ ogun, Olúwa máa dá ẹ lóhùn.
Kábíyèsí o. Àmín Jésù.
O nílò ìgbàgbọ́.
O nílò ìgbàgbọ́.
O nílò ìgbàgbọ́.
O nílò ìgbàgbọ́.
Ìgbàgbọ́ ẹ ló máa mú ẹ lára dá.
Oh, yes.
Ìgbàgbọ́ ẹ ló máa jẹ́ kó o rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ìgbàgbọ́ ẹ ló máa jẹ́ kó o rẹ́sì ayọ̀.
Oh, yes.
Tó o bá ti ṣàmì lórúkọ Jésù ti Násárẹ́tì, Ọlọ́run máa dá ẹ lóhùn.
Àmín Jésù.
Ẹ bá mi ka bẹ̀yẹn síwájú.
Yes, sir. Nípa ìgbàgbọ́.
Ẹ bá mi kà. Nípa ìgbàgbọ́.
Ní Nóà.
Ẹ gbọ́ o, àwọn tẹ́ni tí ìṣáájú Nítorí pé wọn ò fojú rí Ọlọ́run, wọ́n gbóhùn Ọlọ́run, ó dẹ̀ gbàgbọ́ nínú Ọlọ́run. Ìkẹ́kọ̀ọ́ ṣẹlẹ̀, Noah, kí ló wá ṣe mẹ́?
Nígbà tí Ọlọ́run kìlọ̀.
Ọlọ́run kìlọ̀ fún àwọn èèyàn torí Ohun tí ò tí ì rí, Ọlọ́run sọ fún yín pé gbọ́, mo fẹ́ pa ayé yìí rẹ́, mo dẹ̀ fẹ́ kó o kọ ọkọ̀, ìyẹn ni ọkọ̀ ìgbàlà.
Ohun tí kò tí ì rí fún un.
Ṣùgbọ́n Noah ní ìgbàgbọ́ nínú ìpè bọ́lọ́run ṣe pé ó wá ó lọ kọ́ ọkọ̀, torí pé ọkọ̀ yìí ló máa jẹ́ ọkọ̀ ìgbàlà ní ìgbà tí ìparun bá dé. Ṣùgbọ́n ó gbé ìgbésẹ̀ ọ̀tun.
Bẹ́ẹ̀ni, ó bẹ̀rù Ọlọ́run.
Ó bẹ̀rù Ọlọ́run torí pé ohun tó gbọ́, ohun tó gbọ́, ó ní ìgbàgbọ́ nínú ohun tó gbọ́, ó sì kọ́ ọkọ̀ fún ìgbàlà ara rẹ̀.
Ó sì kọ́ ọkọ̀ fún ìgbàlà rẹ̀.
Gbọ́ ohùn Ọlọ́run lẹ́nu mi lọ́sàn-án. Ohunkóhun tó dàbí ipò dẹ́ ẹ dúró lọ́jọ́ tó ti pẹ́, ohunkóhun tó dàbí ipò ti dojúrú nínú ayé rẹ̀, kí ọdún yìí tó parí, tó o bá ti gbé ìgbésẹ̀ ìgbàgbọ́, lórúkọ Jésù ti Násárẹ́tì, ó máa lójútùú lónìí.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Ó ní pé o nílò ìgbàgbọ́.
Oh yes.
Kí ló tún ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀? Bá mi tẹ̀síwájú.
Nípa eléyìí tí ayé dá lẹ́bi.
Ẹ̀hẹ́n, wọ́n dá a lẹ́bi ńgbà tó ń kàn.
Ó sì di ajogún òdodo tí í ṣe nípa ìgbàgbọ́.
Maria Basanda Yaba. Àwọn èèyàn discourage Noah.
Ẹ o.
Wọ́n tún nígbà tún le tó, wọ́n tún lọ ń yàgbẹ́ sínú ọkọ̀ tó fi gbogbo àkókò àti gbogbo ìgbà ẹ̀ àti gbogbo ohun tó ní tó fi ń kàn, wọ́n wá ń fi ṣẹ̀sín. Wọ́n ní ìlú tí ò sójò tó jó rọ̀, tí ò tiẹ̀ sómi, ṣé àkókò yẹn ló yẹ kí ìwọ máa lọ kọ ọkọ̀?
Wọ́n lọ kọkọ̀. Ẹ, Olúwa o.
Ṣùgbọ́n Nóà ní ìgbàgbọ́, nítorí pé ó ti wò pé ọjọ́ ibi ń bọ̀, ọjọ́ ìṣòro ń bọ̀.
Àwọn Thomas aláìgbàgbọ́.
Ó wá rí ọkọ̀ yìí ní ọkọ̀ ìgbàlà. Mo sọ tẹ́lẹ̀ sí ayé èèyàn kan tó lè rí àmì ṣe lọ́sàn-án yìí. Tó o bá ti ní ìgbàgbọ́, ohun táyé ti sọ pé kò lè ṣeé ṣe nu ayé rẹ lónìí, lórúkọ Jésù, ó máa di ṣíṣe.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Lórúkọ Jésù, ó máa di ṣíṣe.
Àmín Jésù.
Kí lohun rere tí ayé ti dá dúró?
Ah, bàbá o.
Àti ọlá, mo fẹ́ gbàdúrà fáwọn èèyàn kan.
Yes, sir. Ẹ o.
Mo fẹ́ kó o ní ìgbàgbọ́ o, nítorí ìgbàgbọ́ rẹ òun ló máa fi rí nǹkan gbà.
Oh yes.
Ìgbàgbọ́ rẹ ló máa mú ẹ lára dá.
Ẹ o.
Mo sọ pẹ̀lú agbára Ọlọ́run lọ́sàn yìí, gbogbo ohun rere tí ayé ti gbà kúrò lọ́wọ́ rẹ, tí ò jẹ́ kó lésì ayọ̀, tí ò jẹ́ kó rọ́nà lọ, tí ò jẹ́ kó róhun rere gbéṣe, tó o bá ti ṣàmì lọ́sàn yìí, lórúkọ Jésù, Olúwa kó dá a padà fún ẹ.
Lórúkọ Jésù. Kábíyèsí o. Àmín Jésù.
Arábìnrin tó ń wò mí yẹn, ìgbàgbọ́ ni mo fẹ́ kó o ní o.
Ìgbàgbọ́ ni kó o ní.
Arákùnrin tó ń wò mí yẹn, ìgbàgbọ́ ni mo fẹ́ kó o ní o.
Ìgbàgbọ́ ni kò ní.
Kí lohun tí ayé ti gbà lọ́wọ́ ẹ?
Lórúkọ Jésù.
Níbo láyé ti dá ẹ dúró? Kí lohun rere tó ti sọnù?
Kábíyèsí o.
Mo sọ pẹ̀lú orúkọ Olúwa, àṣẹ jáde lọ́sàn yìí.
Lórúkọ Jésù. Oh yes.
Olúwa kó dá a padà fún ẹ.
Àmín Jésù.
Ọlọ́run kó dá a padà fún ẹ.
Àmín Jésù.
Ìgbàgbọ́ ẹ ni mo nílò.
Oh yes.
Ìgbàgbọ́ ẹ ni mo nílò. Ìwọ tí iṣẹ́ ti bọ́ lọ́wọ́ ẹ, bóyá January ló bọ́ lọ́wọ́ ẹ, bóyá February ló bọ́ lọ́wọ́ ẹ, bóyá March ló bọ́ lọ́wọ́ ẹ, bóyá April ló bọ́ lọ́wọ́ ẹ, bóyá May ló bọ́ lọ́wọ́ ẹ, bóyá June ló bọ́ lọ́wọ́ ẹ, bóyá July ló bọ́ lọ́wọ́ ẹ, bóyá August ló bọ́ lọ́wọ́ ẹ, bóyá September ló bọ́ lọ́wọ́ ẹ, bóyá October ló bọ́ lọ́wọ́ ẹ, bóyá nínú oṣù yìí ló bọ́ lọ́wọ́ ẹ, bóyá lọ́sẹ̀ tó kọjá ni, bóyá lánàá ni, mo sọ pẹ̀lú àṣẹ Olúwa, kí ọjọ́ 7 òní tó tó, iṣẹ́ tó máa mú ìṣẹ́ kúrò lọ́nà ọ̀nà ẹ̀, iṣẹ́ tó máa mú ẹ ṣe ọdún ayọ̀ lọ́dún yìí, níbo ni àmì ti lé?
Kábíyèsí o. Olúwa o. Kábíyèsí o. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Bàbá o. Lórúkọ Jésù. Oh yes. Lórúkọ Jésù. Ọjọ́ 7 tó pé. Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Olúwa kó pèsè ẹ̀ fún ẹ.
Àmín Jésù.
Wọ́n ti ń pe ẹnu ẹ̀gàn, wọ́n ti ń sọ̀rọ̀ ẹ̀gàn sí ayé rẹ̀.
Ayé tí ń gàn mí mọ́ o.
Kí lóhun ẹ̀gàn tí wọ́n fi ń gan ayé rẹ̀?
Bàbá wa bá mi ṣe kíá.
Hey, ìgbàgbọ́ rẹ ni mo béèrè lọ́sàn yìí. Ìgbàgbọ́ rẹ ni mo fẹ́ kó o mú dání lọ́sàn yìí.
Lórúkọ Jésù.
Kí lóhun ẹ̀gàn tí ayé fi ń gan ayé rẹ?
Kí lóhun ẹ̀gàn?
Mo dúró lórí Kristi, àpáta ayérayé, ilẹ̀ mìíràn iyanrìn ni.
Iyanrìn ni.
Mo sọ pẹ̀lú àṣẹ lórúkọ Jésù ti Násárẹ́tì, gbogbo ẹnu ẹ̀gàn lórí ayé rẹ, gbogbo ẹnu ẹ̀gàn lórí ọmọ rẹ, gbogbo ẹnu ẹ̀gàn lórí ìdáwọ́lé rẹ, gbogbo ẹnu ẹ̀gàn tí ò jẹ́ kó o rí ògo lò, tó o bá ti ṣàmì, agbára Jésù kó parẹ́ dànù.
Kábíyèsí. Ẹnu ẹ̀gàn. Kábíyèsí o. Ó yá, ṣàmì. Àmín Jésù.
Agbára Jésù kó parẹ́ dànù.
Àmín Jésù.
Agbára Jésù kó parẹ́ dànù.
Àmín Jésù.
Agbára Jésù kó parẹ́ dànù.
Àmín Jésù.
Gbọ́ ohùn Olúwa lẹ́nu mi.
Oh yes.
Ọdún yìí lọ́dún ayọ̀ ẹ̀.
Oh yes.
Ó máa parí ọdún yìí pẹ̀lú ayọ̀ ni.
Oh yes.
Ó máa parí ọdún yìí pẹ̀lú celebration.
Oh yes.
Ó máa parí ọdún yìí pẹ̀lú ìgbéga.
Oh yes.
Ó máa parí ọdún yìí pẹ̀lú ìdùnnú.
Oh yes.
Ó máa parí ọdún yìí pẹ̀lú ìrànwọ́.
Oh yes.
Kí ni ohun tó ń pa ẹ́ lẹ́kún ní ìkọ̀kọ̀
Ee, kí ló ń pa ẹ́ lẹ́kún ní kọ̀kọ̀?
tó ò lè bá ẹ̀dá èèyàn sọ?
Kábíyèsí o.
Ìgbàgbọ́ rẹ ni mo fẹ́ kó o lò.
Ee.
Torí tó o bá ní ìgbàgbọ́, àdúrà yìí lè má jẹ́ tiẹ̀.
Ee.
Ṣùgbọ́n àwọn tó ní ìgbàgbọ́ ni àdúrà yìí jẹ́.
Ìgbàgbọ́ ni.
Mo sọ pẹ̀lú àṣẹ Olúwa lórúkọ Jésù ti Násárẹ́tì, nínú ọ̀sẹ̀ yìí, nínú oṣù yìí, nínú ọdún yìí, ó máa rẹ́rìn ayọ̀.
Ìdánilójú ohun tá à ń retí. Ẹyọ. Kábíyèsí. Olúwa o. Olúwa o. Àmín Jésù.
Ó máa rẹ́rìn ayọ̀.
Àmín Jésù.
Ṣebí nínú ìwé Genesis, nígbà tí ìrètí pin tán, màmá wa Sarah kò ní ìrètí mọ́.
Yes sir. Kò sí ìrètí mọ́.
Ṣebí nígbà tí ìrètí pin tán ló ní kọ́mọ yẹn tọ̀ bàbá wa Abrahamu lọ pé kó má dàbí pé kò nípa láyé.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí àwọn áńgẹ́lì mẹ́ta Neliaba Sakada, àwọn áńgẹ́lì mẹ́ta yẹn wọ́n ń lọ, ó ní mission tó ń lọ fún.
Ti pin. Lórúkọ Jésù.
Ìparun ló ń lọ fún. Wọ́n yálé Abrahamu. Abrahamu ló pè wọ́n o. Abrahamu ló pè wọ́n o. Abrahamu rí i pé àwọn tó ń lọ ya arìnrìn àjò ni wọ́n. Number one, ó pè wọ́n wọlé, ó fún wọn lóúnjẹ, ó fún wọn ní mímu, ó ní kó wọ ẹsẹ̀ wọn. Àwọn áńgẹ́lì jẹ tán, wọ́n mu tán, inú wọn dùn. Wọ́n béèrè lọ́wọ́ Abrahamu, wọ́n ní aya rẹ̀ ń kọ́? Ó ló wà nù lẹ́mẹ̀yẹ. Wọ́n ní ẹ Sáárà dẹ̀ ń gbọ́, ó ń gbọ́ bó ṣe ń sọ̀rọ̀. Ó wá sọ fún wọn pé àwọn áńgẹ́lì wá sọ fún pé ní ìwòye àmọ́dún káwọn masanda yaba, Sáárà rẹ́rìn nítorí pé kò ní ìgbàgbọ́. Ó ti wo orú èjì tó wà. Ó wá nígbà tó jẹ tọ́tọ́ mu yóò tán, Wọn wá mọ nǹkan tó lè sọ mọ́.
Wọ́n rí nǹkan fẹnu.
Wọ́n wá ń sọ̀sọ̀kúsọ. Wọ́n wá wò pé òun tóun ti wọ menopause, òun tóun ò lè bímọ mọ́.
Ìyá 90.
Ó wá ìyá 90. Òun ọ̀nà wọn sọ pé ìwòye àmọ́dún òun máa gbọ́mọjọ láì dẹ̀ mọ̀ wípé Ọlọ́run tó jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run tó jù bẹ́ẹ̀ lọ, orúkọ tó wù kí ayé lè máa pè ọ́, Ọlọ́run tó jù bẹ́ẹ̀ lọ, mo gbé láì mọ̀ pé Ọlọ́run tó jù bẹ́ẹ̀ lọ ni.
Ó jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run tí gbogbo ipá àti agbára ń bẹ lọ́wọ́ rẹ̀ ni.
Kábíyèsí o.
Ọlọ́run tó ń pa tó ń jí, Ọlọ́run tó ń jí tó dẹ̀ ń pa, Ọlọ́run tó ní gbogbo ipá àti agbára lọ́wọ́.
Oh yes.
Ohun tó sọ̀rọ̀, ó wà lè sọ kó má múṣẹ́ bí ó sọ̀rọ̀ yẹn. Ìyá Abraham, Sarah rẹ́rìn, ó wò pé ẹ̀yin kẹ̀ ẹ mọ nǹkan tẹ́ ẹ̀ sọ. Ṣùgbọ́n Abrahamu gbàgbọ́.
Mọ̀ mẹ̀mẹ̀. Oh.
Ó ní ìgbàgbọ́, ó ní ìgbàgbọ́, ìgbàgbọ́ rẹ̀ sì mú láradá.
Oh yes.
Ọ̀rọ̀ tó sọ dẹ̀ ṣẹ.
Oh yes.
Mo fẹ́ kó o ní ìgbàgbọ́ lọ́sàn yìí.
Hey.
Kí lohun tó ń là kọjá?
Lohun tó ń là
Kí ni ìlàkọjá rẹ? Mo sọ pẹ̀lú àṣẹ Olúwa lọ́sàn yìí, lórúkọ Jésù ti Násárẹ́tì, ìlàkọjá rẹ máa já sáyọ̀.
Oh yes. Àmín Jésù.
Ìlàkọjá rẹ máa já sọpẹ́.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ rí àmì ṣe lọ́sàn yìí, nínú ọ̀sẹ̀ yìí ẹ máa kọrin ọpẹ́.
Hey. Àmín Jésù.
Nínú ọ̀sẹ̀ yìí ẹ máa kọrin ìyìn.
Àmín Jésù.
Nínú ọ̀sẹ̀ yìí wọ́n máa congratulate yín.
Àmín Jésù.
Nínú ọ̀sẹ̀ yìí ẹ máa jíjú ayọ̀.
Àmín Jésù.
Ó di àṣẹ o.
Oh yes.
Gbogbo ohun tó ò lè bẹ́ẹ̀ dá èèyàn sọ, gbogbo ohun tó ń pa ẹ́ lẹ́kún lọ́sàn-án, gbogbo ohun tó ń pa ẹ́ lẹ́kún lóru, gbogbo ohun tó ń pa ẹ́ lẹ́kún láàárọ̀, gbogbo ẹ̀yin tẹ́ rí àmì ṣe, mo gbàdúrà fún yín lónìí lórúkọ Jésù ti Násárẹ́tì, ó máa di ayọ̀ fún yín.
Kábíyèsí o. Àmín Jésù.
Ó máa di ayọ̀ fún yín.
Àmín Jésù.
Ẹ gbọ́ ohùn Olúwa lẹ́nu mi lọ́sàn.
Oh yes.
Ìwé Psalm 126, ó ní ìgbà tí Ọlọ́run dá ìkólọ Síónì padà, àwa sì dàbí ẹni tó ń lálàá.
Padà. Lálàá.
Ẹ gbọ́ ohun tÓlúwa ní sọ fún yín o, ẹ̀yin 5,000 tẹ́ rí àmì ṣe, gbogbo ìkólọ yín tí Sàtánì ti kó lọ, gbogbo ìṣerere yín tí Sàtánì ti kó lọ, gbogbo ohun tó yẹ kó múnú yín dùn tí Sàtánì ti kó lọ, Bẹ́ẹ̀ bá ti rí àmì ṣe nínú ọ̀sẹ̀ yìí, Olúwa máa dá a padà.
Olúwa o. Olúwa o. Oh yes. Àmín Jésù.
Olúwa máa dá a padà.
Àmín Jésù.
Ìwé Sakaraya verse chapter 4 verse 6, ó sọ nǹkan bẹ̀yẹn. Ó ní kì í ṣe nípa ipá tàbí agbára. Melinda Basandari Abaya. Verse 4, chapter 4 verse 6. Ó ní kì í ṣe nípa agbára tàbí agbára. Melinda Baskada. Àbí kí ni nǹkan tó sọ mẹ́? Kí ni nǹkan tó sọ mẹ́? Kì í ṣe nípa ipá tàbí agbára. Ẹ gbọ́ ohùn Olúwa lọ́sàn-án yìí o.
Oh yes.
Gbogbo ohun tó o ti làkàkà, tó o ti sáré tí ọwọ́ ẹ̀ ò tó, gbogbo ohun tó o ti nàgà títí tó dàbí pé o ò rí mú, mo sọ pẹ̀lú àṣẹ Olúwa, àṣẹ ìrànwọ́, àṣẹ agbára tó o máa fi lé níwọ̀nba ìgbà tó kù kọ́dún yìí fi parí, tó o máa fi bá a, tí ọwọ́ ẹ̀ máa fi tó o, tó o bá ti ṣàmì, ó yá kó bà lé ẹ̀.
Oh yes. Hey. Kábíyèsí o. Àmín Jésù. Sakaraya orí 4.
Bẹ́ẹ̀ ni, ẹsẹ̀ kẹfà.
Ẹsẹ̀ 6. Ó sì dáhùn, ó wí fún mi pé.
Ó wí fún mi pé.
Ẹ̀yin ni ọ̀rọ̀ Olúwa sì.
Ọ̀rọ̀ Olúwa tọ̀ Serubábélì wá.
Wípé kì í ṣe nípa ipá.
Ẹ gbọ́, kò ń ṣe nípa ipá
Kì í ṣe nípa agbára.
Tàbí agbára.
Bí kò ṣe nípa ẹ̀mí mi.
Ẹ̀mí Olúwa ni mo fẹ́ rán jáde sí ayé ẹ̀yin ènìyàn yìí lọ́sàn-án.
Ogun wí.
Ẹ̀mí Olúwa ni mo fẹ́ rán jáde sí ayé ẹ̀yin ènìyàn yìí lọ́sàn-án yìí. Agbára láti làájá.
Hey.
Agbára láti ṣẹrẹrẹ.
Agbára láti làájá.
Agbára láti lu àlùyọ.
Oh, yes.
Níwọ̀nba èyí tó kù kí ọdún yìí fi parí. Ẹ̀yin tẹ́ ẹ rí àmì yẹn ṣe dà. Lórúkọ Jésù, ó yẹ gbà á.
Àmín Jésù.
Àwọn tó rí àmì ṣe ló fẹ́ gbà. Ó yẹ gbà á.
Àmín Jésù.
Mo sọ ọ́ ní orúkọ Olúwa Ọlọ́run alágbára, lórúkọ Jésù, ó yẹ gbà á.
Àmín Jésù.
Agbára láti parí ọdún yìí pẹ̀lú ayọ̀.
Hey.
Agbára láti parí ọdún yìí pẹ̀lú àṣeyọrí.
Kábíyèsí o.
Agbára láti parí ọdún yìí pẹ̀lú celebration.
Oh yes.
Agbára láti parí ọdún yìí pẹ̀lú ìgbéga. Agbára láti parí ọdún yìí pẹ̀lú ìrànwọ́.
Àmín Jésù.
Agbára láti parí ọdún yìí pẹ̀lú ìbùkún.
Oh yes.
Níbo ni àwọn tó ní ìgbàgbọ́ yẹn wà?
Àwa rèé.
Lórúkọ Jésù, ó yẹ gbà á.
Àmín Jésù.
Ó yẹ gbà á. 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 Ó yẹ gbà á.
Àmín.
Ó di àṣẹ o.
Oh yes.
Níwọ̀nba yìí tó kù kí ọdún yìí fi parí, o ò ní bá wọn sun ẹkún àsunrìn.
Bàbá o. Àmín Jésù.
O ò ní bá wọn sun ẹkún àsunrìn.
Àmín Jésù.
Ìbànújẹ́ ò ní jẹ́ tiẹ̀ o.
Oh yes.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ó ti di àṣẹ o.
Ó di àṣẹ.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bàbá wa, kò ṣe ìránṣẹ́, ẹ kò ṣe takuntakun.
Olúwa ló kú iṣẹ́.
Olúwa máa bu omi rin àgbàlá tìyín náà láṣẹ Ọlọ́run ọba. Gbogbo bíi tí ọ̀rọ̀ Ọlọ́run ti jáde tẹ́ ẹ ti fọ́nká, Ọlọ́run máa fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò fún yín lórúkọ Jésù Kristi.
Jésù.
Gbogbo yín pátápátá tẹ́ wà lélẹ̀ ní gbogbo yín ni wọ́n tún ti kí, nítorí pé bàbá wa sọ yín pé tá a bá ti ní ìgbàgbọ́, kò bá jẹ́ kóńkó ló báyìí bíi kóró mustadi, ìwọ máa sọ fún òkè pé kó ṣídìí, á dẹ̀ ṣí.
Àṣẹ ni, Káórí Ó máa ṣí.
Ṣùgbọ́n láì ní ìgbàgbọ́, ó ti di òfo, ó ti di ọjọ́ kejì ọjà.
A ò lè wú Ọlọ́run. A ò lè rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run.
Ó dá mi lójú pé ẹ mú ìgbàgbọ́ yín dání lénìí, nítorí pé ogun ọjọ́ pípẹ́ ó ti ṣẹ́ nínú ayé wa, ó ti fẹsẹ̀ fẹ́.
Lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ ni, bí mo sì ti sọ fún wa, ẹ máa tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí gbogbo àwọn ènìyàn yín pátápátá wípé wákàtí ọ̀rọ̀ àṣẹ ní dédé aago 4:30 ní Kaftan Television Yorùbá ní channel 132 lórí Star Times. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti miss, ẹ lọ sórí YouTube Kaftan Television Yorùbá, ẹ ò ẹ rí àkọ̀tun yìí ń bẹ̀. Mo dẹ̀ mọ̀ pé yóò ṣọkàn yín lóore, yóò ṣọkàn yín láǹfààní fún ẹ̀bẹ̀ àdúrà, fún ìtọ́ni, fún ọ̀rọ̀ kan tàbí méjì tó fẹ́ bá bàbá wa sọ. Bàbá wa, ẹ bá ń pẹ̀rọ bá ní sọ.
Ẹ pè mí, o nílò àdúrà ọdún ẹgbẹ̀yìn ọdún, ó dẹ̀ nílò ìyànjú fún ọdún tuntun.
Oh, yes.
Pè mí sí 080 33 60 71 04.
080 33 60 71 04. Ẹ ọ láti gbàtà ti bẹ̀rẹ̀ ètò yìí náà ní ẹ̀rọ.
Ìbánisọ̀rọ̀ bàbá wa náà ti ń lọ lójú mọ́hùnmáwòrán, ṣùgbọ́n mo tún fẹ́ kó tún fẹnu wa ẹnu ara wọn pè é fún wa, nítorí ọ̀pọ̀lọpọ̀ wa láìní gbàgbọ́ ni wá. Wọ́n tún ti pè é fún wa báyìí náà. Ká máa tẹ àwọn àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wọn. Tí wọ́n bá fẹ́ ṣe agbátẹrù ètò yìí náà, ó ti pẹ́ tó o ti ń rí lójú móhùnmáwòrán ẹ̀, o ò fẹ́ kó dáni dúró pé bàbá wa, wọ́n ti pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀, wọ́n ti pè fún ẹ. Bàbá wa, kó tó di pé a máa sọ pé ìrà àtayọ̀ lápàdé, ọ̀rọ̀ aṣẹ́yọkọ tó kù fún ọ̀sẹ̀ yìí, ó yẹ bá mi jù.
Ìrànwọ́ kan tí ayé rẹ nílò tó o máa fi ṣe ọdún ayọ̀ nínú ọ̀sẹ̀ yìí, lọ bá a pàdé.
Àmín Jésù.
Aláàánú kan ṣoṣo tó máa dàbí ẹgbẹẹgbẹ̀rún ènìyàn, mo sọ pẹ̀lú àṣẹ, nínú ọ̀sẹ̀ yìí, ó yá, lọ bá a pàdé.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Olórin kan ní ìgbàgbọ́ nínú Jésù kì í dojú tì ní.
Bẹ́ẹ̀ ni.
Ìgbàgbọ́ lẹ́sẹ̀ Jésù kì í dẹ́rù bá ní.
Yes, Lord. Bá ti nígbàgbọ́ o, àlàáfíà ni o.
Àlàáfíà Ọlọ́run kó wà pẹ̀lú yín. Ọlọ́run ọba àjò ni mò ń jẹ́. Ká tún fẹ́rẹ̀ àtayọ̀ pàdé lọ́jọ́ mi. Ó dàbọ̀ dìgbà kan náà. Bàbá ọjà jọ̀jọ̀ bọ̀ sọ́wọ́. Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀ lọ́wọ́ ogun ayé, wákàtí ọ̀rọ̀ àṣẹ abá ogun ayé ẹ̀ wíjọ. Evangelist Israel Olúwaṣeun Akínwándé lọ́lọ́run ń lò lórí wákàtí ọ̀rọ̀ àṣẹ ní Kaftan Television Yorùbá, channel 132, gbogbo ọjọ́ ìsinmi, bẹ̀rẹ̀ látagogo 4:30, ọ̀rọ̀ àjáde, àṣẹ àtẹ̀lé. Ọ̀rẹ́ wa gbà.